Wà wàláhì má wà ń wà kúwà. Ẹ jẹ́ ń sọ àṣírí kan fún yín. Annabuwa Muhammad sallallahu alayhi wa sallam, annabi ní inna ruha al-qudus qad nafathat ilayhi anna an-nafsa lan tamut hatta tastawfiya rizqaha fa ajmilu fi talab. Anabi nínú tí malaika Jibrilu tí ó fẹ́ sí mi létí tí mo mà túrù malaika Jibrilu ní pé anna nafsa lan tamut, ẹnìkan ò ní kú, ẹnìkan ò ní kú lórílẹ̀ ayé yìí, hatta tastawfiya rizqaha, títí tí ó fi ná gbogbo provision tọ́lọ̀ ń pèsè fún yọ nà tán kó tó kò láyé. Àṣírí wọn lọ́pọ̀lọpọ̀ ọmọ ẹni tí ń sáré kárí ìtọ́lọ̀ ń bá kọ fún ọ̀pọ̀ ọ̀nà tí è kú láyé, ó lè kú kó tó nà tán. Hatta tastawfiya rizqaha fa ajmilu fi talab. Ntí mo wá wí ilá nẹ́bí wí fún yín fi parí ẹ̀ pé tọ́ bẹ́ẹ̀ bá wówó ẹ wá lọ́nà tó dá o, fa ajmilu fi talab, ó lè ná kọjá provision tiẹ̀. Mo ní tẹ́lómi kan lè fi kó bá rẹ̀ tí ó mọ̀ ẹni Ọlọ́run kọ pé gbogbo provision rẹ̀ láyé is 5 million naira àbí 10 million naira. Gbogbo ọjọ́ tó bá gbé, 30 ló gbé ní, 40 ní, 50 ní, èyí tọ́lọ̀ ń kọ mọ́ ọ̀nà ò lè ná jù bẹ́ẹ̀ lọ. Ò sì ní kú láyé kó tó ṣe kíní, kó tó ná tán. Ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tọ́ àfáà Mubarak, ẹni Ọlọ́run ní 10 million ní tó sì ti bá pín pé ọmọ gba 30,000 lóṣù, ẹ̀mí rí ó sì gùn tó yẹ báyìí ló fi tó ná 10 million tán. Ó wá lọ sógun owó, orí 10 million yìí lẹ́ẹ̀kan náà yóò mú gàrí kú òkú tó kò láyé. Kò yẹ, that's the analysis. Ànábì lẹ́nìkan ní kú láyé àfi kó ṣe kíni, àfi kó exhaust provision tiẹ̀, ó sì lè ná tẹlòmíì má tiẹ̀. Kọ́mọ̀ ìpẹ́ tí ń fa tí wọ́n máa náwọ́ sẹ́lòmíì nù pé àwọn eléyìí náà lówó rí o, ó ti kánjú náà, ti kánjú náà gbogbo ìtọ́lọ̀ ń kọ́ máa. Ọlọ́run ti bá pín pé wò ọ̀nà títí ọmọ gbà wá ní 30,000 náà ní lóṣù, 40,000 náà ní lóṣù. Ọwá wá wàràwàrà, ọwá 10 million, àbóṣe yahoo yahoo, ọwá 10 million. Bọ́bá ti ná tán, ebi ló kù. Fa ajmilu fi talab. Ànábì ní ẹ wówó lọ́nà tó dá o, ẹ má wá ń wàkúwà o. Ni mo fi ní àṣírí kan tọ́pọ̀lọpọ̀ ọmọ ni mo tú fún yín o. Ó lè kú láyé kó tó ná tọ́lọ̀ ń bù fún ọ tán. Tọ́ possibility wa ń bẹ pé tọ́ bá kánjú náà, ó sì gbọ́dọ̀ parẹ́, ọ gbọ́dọ̀ lóye ọdún tí tọ́lọ̀ lò torí bí yẹn bá tún ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n bá kánjú náà tán, wọ́n wà lọ pokùnso, èyí tí wọ́n bá lọ́dọ̀ Ọlọ́run burú. Ọ̀pọ̀lọpọ̀ tó bá kánjú náà àrísìkí tí ẹ̀ tán, tó ti ná tán wàràwàràwàrà, irú wọn ni wọ́n wà ní ayé ọ̀dá mọ́, wọ́n pokùnso ní. Gbogbo ẹni ó bá para rẹ̀ ọ̀daràn lálùkìyámà. Ọlọ́run fi rán Ànábì ó sì jíṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni ó bá para rẹ̀ tó gbẹ̀mí ara rẹ̀ yóò jẹ ìyà láyà lálùkìyámà. Ẹ dákun, ẹjá mọ́ tá ń ṣe o, pàtàkì jùlọ ẹ̀yin ọ̀dọ́. Ajmilu fi talab. Ó lè gbọ́n kọjá ń tọ́lọ̀ ń kọ kalẹ̀ fún ọ. Ó lè ná kọjá ń tọ́lọ̀ ń kọ kalẹ̀ fún ọ. Fa ajmilu fi talab. Torí náà mo ní pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ ní tó jù báyìí lọ, àmọ́ lọ́nà rọrùn, lọ́nà.